Jẹ́ra ń fẹsẹ̀ sí o.
Accord kógun mọ́ pọ̀.
Tó bá ti dìbò fún Accord, kógun má pa mí, má jẹ́ra ń fẹsẹ̀ sí o.
Ọmọ rẹ̀ ò ní sórí pé torí wọ́n tún máa jẹ́ ọmọ rẹ̀ ò ní rédí àyè
Ìjọba tí ò láì àṣẹ.
Tó bá ti gba owó lọ́wọ́ wa, tó gba oúnjẹ tí ó tẹ̀ka fún ọmọ rẹ̀ ò ní sórí pé.
Àkànbí ọmọ olódò mẹ́rọ Àríkẹ́ so Tinubu, ẹ fi okùn sí ẹ̀rọ Àríkẹ́ lọ́rùn, ẹ mú so ẹ mú so because bóyá ń ṣe yóò máa padà kókùtà lù yín ni. Ẹ̀rọ Àríkẹ́, jẹ́ kí orí ẹ̀ pé o, yéé ṣe bíi nuisance o. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí la gbé? Kí lẹ̀ jù? Wàhálà yìí máa wá fẹ́ pọ̀ o lórílẹ̀‐èdè Yorùbá. Kí ló dé? Ẹ kó rí burúkú àwọn èèyàn, ẹ nà wọn, ẹni kan má sunkún. Ẹ̀rọ Àríkẹ́, kí ló gbé mì nílẹ̀ ló máa ń bọ̀tà ṣépè fẹ́yàn ni. Tó bá wuyì lórúkọ mi, má dán wò ó, má dán wò ó. Ẹ̀rọ Àríkẹ́, má dán wò rárá. Àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá mà ti wá ya wèrè gidi gan. Gbogbo tó wọ́n á preach ń sìn ní ẹ̀pá ẹ̀pá, ẹ múra, ẹ̀pá ẹ̀pá ẹ̀pá. Wọ́n tún kọ́ pé sọ́lọ́jà sọ́lọ́jà, ẹ lọ sọ́lọ́jà, sọ́lọ́jà sọ́lọ́jà, ẹ lọ sọ́ bí tí wọ́n kíyèsí. Wọ́n ní kán fídíò àwọn Accord ń pariwo ẹ̀pá, APC ń pariwo ẹ̀pá, PDP pariwo ẹ̀pá. Nílẹ̀ Yorùbá, kí ni wọ́n ń pa? Ta ni wọ́n ń pa? Ta ni wọ́n fẹ́ pa? Àwọn wo ni wọ́n ní kán lọ para wọn? Tí tálíkà ò bá lówó lápò, ṣé kò tún sọpọlọ lórí tálíkà ni? Máa play àwọn fídíò fún yín, tẹnu máa yà yín wípé ọ̀rọ̀ tí mo máa ń sọ nílẹ̀ ní àtijọ́ ìjọ ìwà wípé tí iná bá wà, tí àlùjọ́nà bá wà, kò sí olóṣèlú kankan ní Nàìjíríà tó máa wọ iná tàbí tó máa wọ àlùjọ́nà. Yes, even though èmi ò believe nínú iná ọ̀ àlùjọ́nà, kò sí olóṣèlú Nàìjíríà. Sometimes people deserve the kind of government that rule them. Nigerians deserve the kind of government tí wọ́n ń rule wọn lọ́wọ́lọ́wọ́, because they are doing what you guys want, not what you need. You fail to ask for what you need. You show what you want. Ní Kano, wọ́n mú ₦1.5 billion, ₦1.5 billion, wọ́n fi ṣe ìyàwó ní ìlú tí àlìmọ́ńjìrì tí ò jẹ́ kí wọ́n gbádùn, ní ìlú tí insecurity tí ò jẹ́ kí wọ́n gbádùn, ní ìlú tó yẹ wípé kò sí school, out of school children wọn ló ń kà, ní ìlú tó yẹ pé wọ́n ń pè ní poverty kìíní kan of Nigeria, if not of Africa, poverty states, Jigawa kìíní kan, Kano. And you see people were happy nítorí pé wọ́n fún wọn ní ìyàwó 1,500 ìyàwó ni wọ́n ṣe mass wedding ní Kano. Kano èwo? Kano ti Kano tèwo? And you expect that kind of governor tó ti fi ₦1.5 billion ṣe ìyàwó fún yín, kẹ wá bí ọmọ yẹn tán, kó wá mú owó míì kó fi rán àwọn ọmọ yẹn ní school? As how? Àdúrà tó máa gbà ní pé àwọn tòun tún di governor, káwọn àlìmọ́ ọmọ tẹ́ ẹbí kan di àlìmọ́ ń jìrì, káwọn náà tún dàgbà kó tó fún wọn níyàwó. Ẹnìkan lòun ti níyàwó mẹ́ta, ó tún fẹ́ sí táwọn tìyẹn. Àti mọ̀ pé àwọn ilẹ̀ Haúsá ṣe àtàṣà tí wọ́n ní òdòbòdòbò òdòs, àwọn kúndùn ẹ̀. Ó dàbí pé nílẹ̀ Yorùbá nísìn, ó máa wá better kí ẹ̀yin governors ilẹ̀ Yorùbá, kẹ́yìn náà introduce mass wedding ju mass pípa tẹ́ wá introduce yìí lọ. It will be better for Yorùbá governors to introduce mass wedding nílẹ̀ Yorùbá ju pípa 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 tẹ́ ẹ̀ introduce lọ. Ẹ fẹ́ sọ àwọn dìdàkudà. Ah, ó mà ṣe. Yorùbáwùyí lórúkọ mi. Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí, according to the time tí show yìí bá bá yín.
Èní ní 12 of August 2026, ọjọ́ 12 oṣù kẹjọ ọdún 2026. Ọmọbìnrin Haúsá kan ti bọ́ta. Ó lọ́rọ̀ tí Yorùbá Wuyì máa ń sọ fún yín, bó tiẹ̀ jẹ́ wípé wọ́n máa sọ pé wòlíì ò kí ń níyì nílùú tá a ti bí. Tí ẹ̀yin ò gbà mí gbọ́, tọ́rọ̀ mi ò kún yín létí. Ọmọ Haúsá kan ti bọ́ta ń sọ olọ́rọ̀ tí Yorùbá Wuyì ń sọ, olọ́rọ̀ ni o, olọ́rọ̀ ni o. Ó support nǹkan tí mo sọ pé tíná bá wà, tíná bá wà, olóṣèlú Nàìjíríà kankan ò ní wọná. Wọ́n ló rọrùn fún ràkúnmí láti gba ojú abẹ́rẹ́ kọjá ju kí olówó wọ ìjọba ọ̀run lọ. Dey play. Kí ni mo sọ fún yín? Sọ pé ó ti lọ. Ẹ sọ pé pọ̀, sọ pé pọ̀, ó ti lọ. Ṣé inú wọn dùn àbí inú wọn ò dùn? Ṣé wọ́n gbádùn ìyàwó tí wọ́n ṣe àbí wọn ò gbádùn ẹ̀? Ẹnìkan lòun ti fẹ́ mẹ́ta, òun tún fẹ́ sí, inú wọn dùn sí. Ǹjẹ́ ráwọn people yìí tí wọ́n fẹ́ ìyàwó fún, kí wọ́n demand fún pé governor bẹ́ẹ̀ yẹra fáwọn níyàwó yìí o, ǹjẹ́ ẹ lè fún àwọn ní security guard tá à bá ń lọ sóko? Because lẹ́yìn àtijọ́, àwọn bàbá máa ń fẹ́ ìyàwó púpọ̀, wọ́n máa ń fi wọ́n ṣiṣẹ́ oko. Àwọn onítíátà máa ń fẹ́ ìyàwó púpọ̀, wọ́n máa ń fi wọ́n ṣiṣẹ́ tíátà. So ǹjẹ́ àwọn bàbá yìí tí wọ́n demand pé bàbá yẹn fẹ́ ìyàwó púpọ̀ yìí o, ẹ fáwọn ní security tó wọ́n máa ṣọ́ àwọn ní oko? Ǹjẹ́ àwọn bàbá yìí, bí wọ́n ti fẹ́ ìyàwó púpọ̀ yìí, ǹjẹ́ wọ́n demand fún education? Táwọn bá tiẹ̀ bí àwọn yìí kalẹ̀, school wo làwọn yìí máa lọ? School mélòó ni governor Kano kọ́? Just like bọ́n yẹn ń bèèrè lọ Peter Obi pé ṣó kọ́ school, ó lóun ò kọ́ school, àmọ́ òun gé grass, ó gé grass, ó gé oko school, àmọ́ kò kọ́ school. You see, sometimes ọ̀rọ̀ storybook tí wọ́n fún wa wípé ọwọ́ ẹni mo fẹ́ pa òwe yẹn, ẹni tí ò lọ́pọlọ bẹ̀tẹ́ kí n lọ síbi ọ̀rọ̀ Yorùbá, ipò Ọlọ́run ò ní jẹ́ kẹ́ni tó gọ̀ gbọ́n, kẹ́ni tó gbọ́n kó lè máa rẹ́ni tó jẹ́ bí iṣu. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu ọmọbìnrin yìí náà.
A lot of you are angry that there was a mass wedding that happened in Kano State. The people like it.
Why you
The governor did what the people want. Because the governor gave them free and subsidized mass wedding, they will vote him again.
God bless you.
The problem is not the governor. The problem is the people. Mu 'yan Arewa. We are the problem. How can you normalize a wolf wedding? Sai na me ake kiran shi? For what? So that you can still give birth to children you cannot take care of and say, oh, you're waiting for government to also do something to take care of your children.
Gọ́ọ̀mẹ̀ntì èwo?
Kuna gan problem ɗin nan ba problem ɗin gwamnati ba ne. Sometimes when people say we deserve the kind of government we have, I do not doubt them. Because the people of Kano, and mass wedding actually happened in Jigawa as well, they love it, they want it, they come and campaign and say you do mass wedding for them and see them vote you back into power or vote you into office. This thing is all in our skeletal system. It's not funny. However, it just shows the level of madness in our Arewa society. The level of abun kunya, because you're coming out, you people are coming out and they're angry. Guess what? People are hoping and waiting for the next batch to happen so that they will apply. The problem is not the government. The problem is the people. Because the governor did what they wanted him to do. So let us discuss properly. The problem is not the government. The problem is the people. Who are the people enabling such nonsense? You and I, Arewa people. I like how sauki.
Ṣé bí mo sọ fún yín, wọ́n ti sọ wípé wòlíì kò kí ń jọjú àbí kò kí ń important. Mi mo ti fẹ́ put bí Bible ṣe sọ ní ibi tá a ti bí, wòlíì ò kí ń níyì níbi tá a ti bí. Mo ti máa ń sọ fún yín wípé àwọn olóṣèlú Nàìjíríà, kò sínà kankan tí wọ́n fẹ́ wọ̀. Ṣé ti gbọ́? Àwọn tẹ́ bá rí tí wọ́n ń bínú ní Kánò, Katsina, Kaduna lọ́wọ́ yìí, wọ́n ń bínú pé kíní yẹn ò kárí, and they are still expecting another batch láti apply. Ẹni tó ti ní mẹ́ta ńlé, ẹni tó ti ní mẹ́rin, ẹni tó ti ní mẹ́fà, they still want to marry more. Ẹ wá fẹ́ gbọ́ tí wọ́n ti wá dá o.
Tí àwọn ilẹ̀ Haúsá ó wá fẹ́ máa better ti ilẹ̀ Yorùbá báyìí o. Bóyá kí àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá náà kàn bá wa ṣe mass wedding, kò bá better ju nǹkan tí àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá táwọn ń polongo lọ. Ẹ pa, ẹ pa, ẹ pa. Ta náà fẹ́ pa? Ta lẹni tí wọ́n fẹ́ pa? Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀. Ẹ bá mi follow plug mi, ẹ dẹ̀ bá mi patronize wọn. Aṣọ lẹ fẹ́ rà ní, bàtà ní, ẹ̀gbà ní, everything tó jẹ́ wọn ẹ̀ṣọ́, wọ́n distribute all over the world, they deliver all over the world. Èyí alára tún tà náà à ń pè yín now. Ẹ jẹ́ ká lọ sí madness ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí. Ìran Yorùbá ò kì í ṣe báyìí tẹ́lẹ̀ o. Hey, Ògúndé sọ̀rọ̀.
Ẹ bá kọjá yẹ ẹ lẹ lókùúta, ẹ wá gitọ́ wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà, ẹ dààmú lórí PDP. Èyí ọ̀dọ́ ẹ̀ẹ̀kan, èyí ọ̀dọ́ ẹ̀ẹ̀kan. PDP, let me tell you something. Training tí mo gbà ní òṣèlú ọ̀dọ́ bàbá.
Now, n tóun ń sọ, PDP ẹ̀fọ́ lórí ẹgẹ lọ́wọ́. Ẹ bá mi bèèrè lọ́wọ́ ọ̀gbẹ́ni tó ń sọ̀rọ̀ yìí pé ṣé ní ọjọ́ tí ọjọ́ ìbò, ṣé máa yìí máa mú ọmọ ẹ̀ bọ́ta? Ṣé ọmọ máa yìí kankan ó máa bọ́ta láti wá di ìbò? Bí tó máa ti ń fọ́ wọn lórí, tó ti ń gé wọn lọ́rùn, tó ti ń ṣẹ́ wọn lápá, ṣé ọmọ máa yìí kankan ó máa jáde? Now, ẹ ká lọ sọ́dọ̀ àwọn APC náà. APC, ẹ̀gẹ́ lápá.
Irú ayé wo nìyẹn? Wọn tí a bá tún gbúrò Accord kankan nílé sàmbí. Ìbò tá a máa dì í, ìbò ilé ẹnì kan dùn mí o, yàrá sọ́ọ́ níbi à. Ìgbà tá a sọ, a ní fìlà burúkú dáńdé, fìlà yellow, fìlà jọ́ndìsì ní fìlà ẹranko, ẹranko ló pààyàn. Èló ló ti rí tí APC pa? Àbẹ̀yìn ẹ̀yìn kọ́ ní gbogbo àwọn tó ń pa yìí. So àti dé àti wá sọ fún yín títí dọjọ́ ìbò tí a bá rí wọn pa ni o. Àwa ò lè máa wò.
Tá a bá rí wọn, pípa ni. Ta ni wọ́n fẹ́ pa? Ta ni wọ́n ní kán pa? Àwọn wo náà kéyín sókè tí wọ́n ń kẹ́? Àwọn wo ni wọ́n ti ń pa kó tó di ọjọ́ ìbò? Kò dìgbà tó máa fọ́gi mọ́yàn lórí kán tó pààyàn. Àwọn wo ni ọmọ wọn ò rówó lọ sí school, táwọn ọmọ wọn di tọ́ọ̀gì sílùú tí wọ́n ránṣẹ́ pé ẹ lọ pa? Fídíò pọ̀ tí máa fi máa jù sínú fídíò yìí fún yín. Bí kò sọ nítù kẹ wá wo bí àwọn olóṣèlú fẹ́ báyé ilẹ̀ Yorùbá jẹ́. À ń jagun Boko Haram, ogun bandit, ogun ajínigbé, à ń jogun àwọn ajogun tí wọ́n fẹ́ mú wa lẹ́rú, ọ̀ tí wọ́n ti mú wa lẹ́rú, tá à ń try láti jáde kúrò nínú ipò ẹrú. Ogun yẹn wà nílẹ̀ tá à ń jà. A tún wá ń jagun ebi. Wọ́n fi ebi pa tálíkà débi pé ẹ̀mí gan ti fẹ́ẹ́ bọ́ lẹ́nu ẹlòmíì. Yet àwọn ọ̀dájú yìí, wọ́n tún sọ pé ká ló máa para wa. Táwa ni wèrè? Ta ni wèrè? Ṣé àìmọṣẹ́ ẹ̀kọ́ ọmọ orogun ló jẹ́ kó torí bomi gbóná ni? Àbọ̀mọ orogun gọ̀? Ẹ̀dẹ̀ má gbàgbé pé tí ọmọ orogun bá torí bọnú omi gbóná tán, tó ro gbá, tó ro àwo, tó ro àmàlà, tó ro yán, tó ro sẹ̀mó, tó ro everything, tá a bá fẹ́ kọ àmàlà tí ọmọ orogun rò, tá a bá kọ sínú pọ́ọ̀tì tán, ọ before ká tó kọ sínú pọ́ọ̀tì rárá gan, ó tó bá kọ́kọ́ mú ìgbà kọ, ẹ rí i pé ara ọmọ orogun la máa kọ́kọ́ fá kúrò, á fá ẹ̀gbẹ́, àwa mú ọmọ orogun yẹn, á jù sẹ́gbẹ̀ẹ́ kan, a máa wá kọ àmàlà sínú abọ́.
Ipa tó wà lára ọmọ ogun yẹn gan, àti wọn padà fi kankan yàtọ̀ ṣe fọ́ kó lè bá a mọ́ ni. Ẹ wá àwọn wèrè yìí, ẹ lọ pa, ẹ pa, ẹ fọ́gi mọ́ lórí, ẹ bí wọ́n pòbò làwọn ọmọ wọn wà. Àwọn èèyàn wá dẹ̀ ń hó hey hey hey. Wọ́n wá fẹ́ play fídíò ẹ hàn ọ̀nà kan, ó máa jáde fún ẹ. Woman ẹ̀rọ Àríkẹ́, you are a nuisance. Oh, ò ní làákàyè, ò gbọ́n rárá. Kí Tinubu wá bá wa sọ okùn sí ẹ lọ́rùn kí wọ́n mú ẹ so, torí mi ìṣú ọ̀pọ̀ normal. Ó dà pé orí ẹ ti ń yí. I will not call you illiterate nítorí pé o ò kàwé, because Western education kò kí ń ṣèdè bàbá wa. I will call you an illiterate nítorí pé o kọ̀ láti gbọ́n. I will call you a nuisance because o ń constitute nuisance sí ayé àwọn ọmọ Yorùbá. You are an opportunist. Instead of you to focus lórí nǹkan tó ń ṣe tọ́lọ́run ń gbà fún ẹ̀rọ Àríkẹ́ o, lọ sórí Google sí gan, wàá rí níbẹ̀. Ọlọ́run gbà fún ẹ nídìí iṣẹ́ tó ń ṣe, ó wá ń fún àwọn èèyàn ní rice. Yẹ ká kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀rọ Àríkẹ́ náà. Kí lẹ fẹ́ ṣe? Ẹ fẹ́ máa wò lọ? Why? Why tẹ fẹ́ máa wò lọ? Ká tó gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀rọ Àríkẹ́. Kí ló tẹ fẹ́ máa wò lọ? As in, as how? Kí ló ṣẹlẹ̀ tẹ fẹ́ máa wò lọ? Ẹ ti like show yìí? Ṣé ẹ ti tẹ thumb up lórí show yìí? Ṣé ẹ ti share video yìí? Ṣé ẹ ti fi opinion yín sí comment section lórí ọ̀rọ̀ lórí show tí mò ń ṣe? Má jẹun wojú yín o. Ẹ share video yìí, ẹ tag ẹ̀rọ Àríkẹ́, ẹ tag àwọn olóṣèlú. Àbọ̀rọ̀ tí mò ń sọ yìí, ṣé kò mọ́pọlọ dání ni? Kò mú yẹ̀sìn. Tó bá pé no, tó bá pé ẹ like gan, ẹ kọ sí comment pé ẹ like nǹkan tí mò ń sọ. Ẹ ká kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀rọ Àríkẹ́.
I will teach Accord ọmọ aláìgbọràn Ìlẹ̀ṣà. Ẹ̀dìbò fún ọmọ rẹ̀ òní sórí pé torí wọn ló máa jẹ́ ọmọ rẹ̀ òní rédíò ayé jẹ láì àṣẹ.
Ìjọba tí ò
Tó bá ti gba owó lọ́wọ́ wa, tó gba oúnjẹ tí ó tẹ̀ka fún ọmọ rẹ̀ òní sórí pé.
Máa pé ẹni adé ò sọ̀rọ̀. Gbogbo wọn mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí. Wọ́n mọ̀ pé mo fara pamọ́ dọjọ́ òní ni. Ọjọ́ òní ti wá dé. Mo fi Ọlọ́run ọba búra. Mo tún fi Jésù Kristi búra. Ọmọ tí ò bá ń ṣe APC kó má jáde lọ́jọ́ ìdìbò. Ẹ̀bẹ̀ ni mo bí bẹ̀ wọ́n o. Bọ̀ ìwọ tó bá sọ pé òní gbọ́rọ̀ sí wa lẹ́nu bọ̀, àti sọ fún yín o. Gbogbo unity odò ọ̀tún pátá APC lónìí. Ẹ bá sọ fẹ́ gbẹ́dùn mi ò ní tẹ́ìmù ẹ o. Ọmọ kékeré ni sí mi. Ẹ̀gbẹ́ ni mo jẹ́. Bàbá ni mo jẹ́. Ó dẹ̀ mọ̀ fúnra lára ẹ̀. Ẹgbẹ́ mi sórí speaker, ẹgbẹ́ mi mo sọ. Ó mọ̀ fúnra rẹ̀ pé bàbá ẹ̀ ni mo jẹ́. Mo dẹ̀ ti dé báyìí. Bàbá sọ̀mọ́ la fi máa ṣe. Ibi tí bàbá bẹ́ẹ̀ ti wà, ọmọ ò lè sọ̀rọ̀ ńbẹ̀. Èmi ni mò ń sọ fún yín. Ẹ̀dájú ò lè jáde dìbò. APC! APC! Àbá o! Àkọ́jù ò lè dìbò ló. Èmi mo sọ fún yín bẹ́ẹ̀. APC! Gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́, ẹ lọ sí unit yín, ẹ lọ sí wọ́ọ̀dù yín, ẹ jẹ́ kó yé wọn pé ìwọ tó bá ti jẹ́ ọmọ APC, má débi bí o.
Tó máa lọ bọ̀, wọ́n ń sọ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ti ń pẹ́ jù. Ìgbà tó wá tó bíi 30 minutes nígbà tí mo ti débẹ̀ tán sọ̀rọ̀ yẹn tí wọn ò kúrò, ọmọ ẹ̀ wá dàn pé, "Daddy òun, ẹ wá, mo fẹ́ rí yín." Dáadáa kò ní ó ń dá ọmọ náà pé bàbá ẹ̀ ń bọ̀, òun bá bàbá ẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́. Bọ̀rọ̀ tẹ́mi bá lẹ́nu wọn ni pé ó ní ọmọ ajé, ó ní kóun lọ gbé rọ̀gbà wá. Ó ní rọ̀gbà náà pé ó lóun nínú nǹkan tẹ́mi bá lẹ́nu wọn, mi mọ̀ nǹkan tó sọ tẹ́lẹ̀ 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 o. Rọ̀gbà lóun ò yún. Ó ní tó bá ti dọ̀la, ó ní tó máa tẹ̀lé òun lọ sọ́dọ̀ Wọlé Ọ̀kẹ́. Rọ̀gbà lóun ò yún. Ó lájọ́ tún ti ń tẹ̀lé Wọlé Ọ̀kẹ́ pé kí lòun gbàgbọ́ ń bẹ̀, pé ṣọ́ọ̀ṣì fẹ́ bá nǹkan lé ní àbọ̀ fẹ́ bá nǹkan lé, pé òun ò lọ sẹ́ni ìwé ẹ̀ mọ́, pé kán fún un kalẹ̀. Ní Sunday tó ṣe rally lẹ́sà òkè ní ládàpọ̀ àti rọ̀gbọ̀ náà dá síra mọ́ Nítorí ọ̀rọ̀ meeting, torí ọ̀rọ̀ Accord, ó wá dàn torí ọwọ́ Ládàpọ̀ ní Rọ̀gbà fi owó igi tó fẹ́ fi kan lé sí. Ó dẹ̀ sọ fún pé owó igi tó fẹ́ fi kan lé pé wọ́n á fi owó igi nìkan ìrùnú wọn lójú. Ó dẹ̀ sì fi owó igi pé ìrùnú. Bọ̀lálẹ́ àná tí wọ́n jọ mí sọ̀rọ̀ ni ní ìjẹta ni Rọ̀gbà délé bó ti wà ní ọmọ burúkú ní ọjọ́ títí ẹ̀. Ó dẹ̀ dénú ló sọ fún mi, ó ní ìyàwó mi o, ó ní Ládàpọ̀ pè mí, ó ló kí mi o. Mo ní máa sá fún wọn o, ilẹ̀ ń yọ̀ o. Ó dẹ̀ lóhùn ti gbọ́. Láti gbìyànjú máa dá síra. Bó ti wá di alẹ́ àná ní Ládàpọ̀ tún dé kó ń bá Rọ̀gbà sọ̀rọ̀. Ọlọ́mọ ajé ní kò rọ̀ pé wá. Rọ̀gbà dà ní kó máa jẹ́ bá fẹ́ bá òun sọ̀rọ̀. Ó ló ní nọ́mbà òun dání, ó ní kó pe òun, ó ní òun lọ sílẹ̀ anybody. Ládàpọ̀ dà, ó ní tó máa tẹ̀lé òun síwájú wọlé ọ̀kẹ́ lọ́la, Rọ̀gbà lòun ò yún. Wọ́n ní olórí ọ̀dọ́ tá ń kàn wá sí Rọ̀gbà lálẹ́ àná. Bó ṣe ń kàn wá sí Rọ̀gbà, bẹ́ẹ̀ ló gbé fóònù sétí. Tó ń ṣe ẹ́ ẹ̀hẹ́ mo ti gbọ́ ẹ́ kò sọ anything. Bí mọ́tò kan ṣe kọjá, mọ́tò yẹ kì í ṣe mọ́tò SARS. Bí kọlọ̀ sẹ́yìn náà ni mọ́tò yẹ tó kọjá. Bẹ́ẹ̀ lọ́mọ ẹ̀ dáhùn. Ó ní mámà, ó ní àwọn mọ́tò tó kọjá, ó ní wọ́n fẹ́ ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ ló ń pe bàbá ẹ̀. Dábàá kò jẹ́ kí bàbá dọ́mọ lóhùn o. Kò pẹ́ ní ọlọ́kadà kan kọjá. Ọlọ́kadà tó gbé Rọ̀gbà dúró àti Ládàpọ̀ lọ́jọ́ tó ti. Ó ní mọ́tò tó ń lọ yìí, ó ní àwọn mọ́tò yìí ní mi sùn. Ó ní ẹja tẹ̀lé wọn. Ọ̀kadà tó tí Rọ̀gbà fẹ́ gùn lọ síbi tó ti fẹ́ lọ sùn. Ó fẹ́ gùn kọ́ lórí ọ̀kadà bẹ́ẹ̀. Ládàpọ̀ ní kó sọ̀kalẹ̀. Ó ní kò sẹ́ni sí. Ibẹ̀ ni mo wà ní àtọmọ ẹ̀. Ó ní kó má gun ọ̀kadà, ó ní kò sẹ́ni sí. Ó ní àwọn tó ń ṣe tiwọn ni. Mo bá pè é, mo ní Rọ̀gbà yọjú sí mi. Ládàpọ̀ ló tún dá mi lóhùn pé ó ló ń bọ̀. Bọ̀ ẹni tí mo sì lọ lánàá nígbà tí mò ń bọ̀, mo ti rí Adé Súrúmọ́nà, mo rí Bíọ́lá Àdáwà, mo rí Bídèmí Lápínní, mo lè rí Bìtẹ́, mo rí wọn níbi abẹ́ sùn bẹ́ẹ̀ yẹn, mo lè kí wọn, ìgì ọlọ́yà gbogbo wọn, mo lè kí wọn, ẹnì kò sọ ló dá mi lóhùn láàrin wọn. Mo lè ń lọ, ọ̀rọ̀ ọkùnrin ni mi kì í dá sí. Kò tó láti tí mọ́tò yẹn kọjá, tí Ládàpọ̀ ní kí Rọ̀gbà máa pọ̀ sùn mọ́tò yẹn lọ. Làwọn méjì, Adé Súrúmọ́nà ní ìmẹ́ni kejì o, ló kọjá, làwọn méjì ń bọ̀. Àwọn mi dáadáa, ó ní àwọn yìí wọ sùn, ó ní ẹ jẹ́ kí daddy mi kúrò mi tí daddy rẹ̀ wà ibẹ̀ ni. Bí daddy ẹ̀ kalẹ̀, tó bá daddy ẹ̀ sọ̀rọ̀, olórí ọ̀dọ́ ìlú ni kò ní dókí burúkú ṣẹlẹ̀ sí daddy ẹ̀. Mi mọ̀ pọ̀ gangan ni ó bọ́ ṣe ń bá Rọ̀gbà sọ̀rọ̀, òun gangan ló mú wọn wọ́n lẹ̀, wọ́n ti fowó ẹ̀mí Rọ̀gbà. Ó dẹ̀ dé di next tó dé, ìbóyá ìbọn tó mú dání bóyá ọ̀tá méjì méjì ló máa ń wà nú ẹ̀. Ẹ̀ẹ̀kan làwọn méjì da ìbọn bo Rọ̀gbà. Ládàpọ̀ wà lórí ọ̀kadà.
Ẹ kì í ṣèyàn dáadáa, ẹ kì í ṣe abiyamọ dáadáa, ìkà ni yín. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n wá sí ọ̀dọ̀ yín, ẹ̀yin náà lẹ pè wọ́n nítorí kẹfẹ́ kan vote fún èèyàn yín. Ẹ wá ń fún wọn ní ìrẹsì agolo 2 tẹ kó sínú báàgì yẹn, ẹ wá ń gbé fún wọn tèpètèpè lẹ fi ń fún wọn pé ẹni tó bá vote, àmì ẹni tí ò bá vote tán gba oúnjẹ tán ọ̀dẹ̀ vote, gbogbo wọn ní jèrè àwọn ọmọ wọn. Ìyá ẹ̀rọ Àríkẹ́, ìkà ni yín, ìkà èèyàn burúkú ni yín, ẹ kì í ṣèyàn dáadáa. Nítorí pé ẹ fẹ́ kàn vote fún wọn, ẹ bẹ̀rẹ̀ sí ní bu èpè lù wọ́n níbẹ̀ yẹn. Níbi first part fídíò yẹn lákọ̀ọ́kọ́, ibi tẹ́ ti fẹ́ pa boot yẹn dé, ó ní nǹkan kan tẹ́ ẹ ti sọ, wọ́n cut ibẹ̀ yẹn out ni. Bẹ́ẹ̀ ni, wọ́n cut ibẹ̀ yẹn out ni, because mo rí pé ẹ bínú, ẹ pa boot yẹn dé. Later lẹ continue fídíò yẹn, jọ yẹn papọ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ padà. Lẹ́yìn ìgbà yẹn lẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún wọn, wọ́n ṣe ń gba rice yẹn lẹ́ ń ṣépè fún wọn pé ẹni tí ò bá vote fún yín, wọn ò ní jèrè àwọn ọmọ wọn. Àti ẹlẹ́nu bọ̀kù àtọ́jú sẹ́gbẹ̀ẹ́ yín náà tó ń ṣe àmì sí èpè tẹ́ ẹ sẹ́yìn tẹ́ ń ṣépè fún àwọn ìyá yẹn. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ìyá yẹn náà wọn ò deserve kéèyàn gbèjà wọn, because àtẹnujẹ náà ló gbé àwọn náà débẹ̀ yẹn. Wọ́n lè vote láì gba nǹkan kọ́bọ̀ lọ́wọ́ yín, wọ́n lè vote fẹ́ni tó bá fẹ́ bọ́n, nítorí pé àtẹnujẹ àti àìríjẹ ìwà tó wà lọ́wọ́ wọn, òun ló gbé àwọn náà dọ́dọ̀ yín. Ẹ tún wá sọ ẹni àwọn alásàlátù wọ́n ṣe wọ́n máa ranjú mọ́ ìwọ̀n ìwọ̀n, wọ́n máa ṣe bí ẹni tí ò rí nǹkan kan rí. Ẹ bẹ́ ṣe embarrass wọn, ẹ bẹ́ ṣe bẹ́ ń sọ̀rọ̀ sí wọn nítorí pé ó wà lọ́wọ́ yín lénìí. Ẹ wọ, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Kò sí ẹ̀dá tó mọ̀ ọ̀la o, ìyá ọ̀rọ̀ Àríkẹ́. Kò sí ẹ̀dá ó lè wà lọ́wọ́ yín lénìí. Ẹ máa rántí ọjọ́ ọ̀la o, ẹ máa rántí ọjọ́ àti sùn, ọjọ́ tó máa kú ẹ̀yin nìkan nínú sàárè. Ẹ máa rántí pé àwọn ọmọ máa wà lọ́wọ́ yín, àwọn ọmọ yín náà máa gbé ìgbésẹ̀ kan lọ́la, wọ́n máa lọ sílé ọkọ, wọ́n máa ṣe ohun tó dáa nílé ayé. Ṣé kó wá dáa tẹ́ bá rí àwọn èèyàn tó ń ṣépè fáwọn náà, báwo lẹ ṣe fẹ́ feel? Ìyá ọ̀rọ̀ Àríkẹ́, máa tag yín nínú fídíò yìí, mo lè fẹ́ kẹ́ ẹ gbọ́. Mo mọ̀ pé ẹ tún máa ṣe nǹkan míì tó tún jù bẹ́ẹ̀ yẹn lọ, as in àìmọye nǹkan tẹ́ ẹ ṣe lóríṣiríṣi, but eléyìí, tó bá yẹ pé abiyamọ tó dáa níyìn ni, kò yẹ kí irú ọ̀rọ̀ báyìí kó jáde lẹ́nu yín. Kò.
Kò yẹ kí ọ̀rọ̀ báyìí kó jáde lẹ́nu yín. Ìkà ni yín, ìkà. Ẹ wá mú àwọn people yẹn tí wọ́n embarrass wọn, ẹ record wọn, ẹ post ẹ sórí social media. Can you just imagine? What the fuck? Èló gan-an ni rice yẹn? Èló ni rice yẹn? Tí bá ṣe pé poverty náà, ẹ wá mú rice agolo 2, ẹ wá bu èpè ńláńlá yẹn, ẹ fi jù lé wọn lára ìpè wọn ní jèrè àwọn ọmọ wọn. Nídìí kíni? Kí ló dé? Kí ló lè tó bẹ́yẹn? Nítorí pé ẹ kàn vote fáwọn èèyàn yín. Ah, ó máa ṣe o. But ìyá ọ̀rọ̀ Àríkẹ́, ìkà ni ẹ kì í ṣe abiyamọ.
Àtikẹ́sẹ̀ jẹ̀bẹ́ ni mímọ́ ẹni tó lóore jù ọlọ́lá àwọn ọ̀gá bàbá wa déwájú àlejò àmọ̀ fàṣẹ kí mímì ní mímì náà kọ́ ọ̀mẹ̀sán ló gba ìbádà wa, Ọlọ́run gba ìbádà wa ọ̀là láwùlá. Ìyá wa alájà wa Gbóyèga Oyètọ́lá, ìyá wa alájà wa Kìfáyàtù Oyètọ́lá, àwọn ni wọ́n kó ráìsì kalẹ̀. Olóṣèlú wọn láìkì kìíní kan inú wọn dáa ntí tètè jẹ́yàn máa gbádùn àwọn olóṣèlú tó ṣe pé nǹkan kékeré wọ́n fi dẹ́yàn wò ṣe dáadáa. Tó bá ṣe dáadáa, nǹkan ńlá náà ń bọ̀ tí wọ́n tún fi dẹ́yàn wò mọ́ jàǹbá wọn. Àwọn tí wọ́n di tí wọn ò gbórúkọ wọn lọ́tọ́ sọ pé láti ọdún mọ́dún ní wọ́n ti ń ṣòṣèlú bọ̀, etí ò jẹ́ wọn gbúrò wọn mọ́nú ayé ni pé wọ́n ń dọwọ́ rú. Bí àbá ti ń dọwọ́ rú kò dáa, bí àbá ti fi nǹkan rán yẹn sí ẹ̀ ọdún àtúntò tọwọ́ ara rẹ̀ kù tó ayé wa kò dáa. Àwọn wọn ní kí n fún yín ní ráìsì ẹyọ kọ̀ọ̀kan, wọn ní kí n fún yín. Àwọn náà ń rí mi báyìí, àwọn méjì méjì ní fún yín. Ẹgbàá ó yẹ máa bọ́ mi lọ́kọ̀.
Ẹ má pàrọ̀ èyí láì wónú, èyí láì wónú, ẹ má gba èyí láì wónú.
Sẹ́rí wà láì.
Ìgbé sọ̀rọ̀ bọ́dún sọ̀rọ̀.
Ẹ dìbò fún Mùnìrùdín Oyèbámijí o. Orí wọn ní wọn fẹ́. Ọmọ rẹ̀ òní rédíò àyè jẹ̀ láì rẹ́sẹ̀. Tó bá ti gba owó lọ́wọ́ wa tó gba oúnjẹ tí ó kẹ̀kọ́ fún àwọn ọmọ rẹ̀ òní sórí eré o. Kí ló dé ẹ bá ṣe fún ṣe láìkì rẹ̀? Àwọn alásàlátù wọn ti bàjẹ́ jù. Ọmọ àti òṣèlú òní ní ṣe pọ̀ mílẹ̀kùn fún wọn. Ṣe láìkì rẹ̀ wọ́n máa ṣe ràn nígbà tó ṣe wípé ní wọn ò jẹun láti jọ wọn ti lé ayé. Lẹ́yìn pé ní mo pé nǹkan, mo ti pé nǹkan wọn ò wá kárí rí. Ẹ dìbò fún Mùnírùdín ní Oyèbámijí o. Ajáwa Kìfáyàtù Oyètọ́lá, àwọn ni wọ́n gbé fún yín o. Wọ́n ní ẹ dìbò fún Mùnírùdín ní o. Tọmọtọmọ yín o. Wọ́n ní ẹ dìbò fún. Ìyá wa gbé kalẹ̀, èmi náà fi tèmi kún o. Ó yá, gbà gbà gbà. Ìyá ló dé bàbá gbọ́ wà náà. Èyí ti ra bàbá. Èyí ti ra bàbá bẹ́ẹ̀ ti ń wò fún. Bàbá ẹ̀kú kí ní ọwọ́ yín wá. Ẹ̀mọ yẹn tí ó gba rẹ̀ tí ó ní mọ́nú yàrá. Kí ni mo fẹ́ fi ṣe? Lọ́dún ọlá tọ́lọ̀ ṣe fún mi. Àtọ́lọ̀ bá ní tọ́lọ̀ wọ́n yẹn yẹn ló.
Ẹ máa lékún ní owó ní ọlá, nínú àlàáfíà ara, nínú ẹ̀kú bá lé ọ̀rọ̀.
Ẹ dúró lórí tẹ́lẹ̀ ká gba méjì. Láti gbà tẹ́lẹ̀ omi ti ń ṣe náà kò kà kò kà náà. À ń lọ rálì lọ́la o. À ń lọ rálì lọ́la o. Nílé sílé, nílé sílé. Nílé sílé o.
Wọ́n ti débi látago 7.
Nílé sílé o. Nílé sílé o.
Ìyá David lọ gbégbá rẹ ní ilé àjọdé ni o.
Kẹ́nẹ̀ fẹ́ wọ́n dà kó wà mí.
Wọ́n lọ gbégbá.
Sí tó ká mi irú èèyàn.
Ọmọ wọn náà ni.
Ẹ̀sùn wo dàpọ̀ báyìí kankan. Ẹ̀sùn.
Ń bọ̀ ètí ẹni kí n kó fáwọn èèyàn.
11. Àbí onílù àlùkò àwọn méjì ni o.
Ẹ wo màmá èmi náà kí wọ́n ti parí.
Alhaji Kazeem. Ìyá kan nìkan o.
Ẹ̀rọ Àríkẹ́, ṣọ́ra yí ẹ lóde. You cannot canvass people. Mi ìmọ̀ nǹkan tí àwọn Accord àbí PDP àbí whatever ti ṣe fún tẹ́tẹ́lẹ̀. Ẹ lè para yín tó pé slogan ẹ pa, ẹ pa, ẹ pa, ẹ pa lẹ́ ń sọ nísìn. Ẹ lè para yín, mi ní ẹ má para yín. Àwọn ìyá tó ń fún ní kóńgò, ṣé rice yẹn bí i kóńgò rice kan yẹn, tó wá ń gbé àwọn ọmọ wọn ṣépè wípé tóun bá ti dìbò fún APC, bákan ló máa ṣe àwọn ọmọ wọn, dáadáa ló máa ṣe àwọn ọmọ wọn, àwọn ọmọ máa ṣoríire, àwọn ọmọ náà, àwọn ọmọ máa dùn, wọ́n máa jèrè ọmọ, àwọn ọmọ máa lálùbáríkà, àwọn ọmọ wọn ò ní ṣòfò lórí ọmọ wọn, ò ní ṣọ̀fọ̀ lórí ọmọ wọn, ò ní dààmú lórí ọmọ. Tó wá ń sọ nídàkejì fún wọn. Those women, they are not happy pé wọ́n ń gbà rẹ̀ sí lọ́wọ́ ẹ̀, inú wọn ò dùn. Ṣùgbọ́n obìnrin lè go any level láti fi oúnjẹ sẹ́nu ọmọ. Obìnrin lè go to any extent láti jẹ́ kí ọmọ rọ́wọ́ tìbẹ̀nu kó má má dìdàkudà. Ta ló dá ebi yẹn sílẹ̀ nílùú? Ẹ̀rọ Àríkẹ́, ta ló dá ebi sílẹ̀ Nàìjíríà? Ṣé Nàìjíríà jẹ́ ìlú tí ebi ti ń pa àwọn èèyàn? Nítorí pé kò sí tí Ọlọ́run fi dá ìlú yẹn lọ́lá. There are many poor countries tó yẹ pé Ọlọ́run kò sí nǹkan kan tí wọ́n lè fi lówó. Ṣùgbọ́n olóṣèlú, ẹ create man-made poverty sí Nàìjíríà nítorí irú ọjọ́ èní káwọn yẹn lè máa tọrọ oúnjẹ lọ́wọ́ ìwọ yìí, ìwọ, ìwọ, ìwọ yìí. Wọ́n ló máa bọ́tà ṣépè fún yàn. Yorùbá Wuyì lórúkọ mi. Tó bá bọ́tà ṣépè fún mi tí a yẹ. Mẹ́ni obìnrin ló dó okó àìtọ́, okó kò tọ́, tó pọ́ fẹ́ fóúnjẹ sórí tébù fọmọ. Kí bàbá Tinubu bá mú ẹ so, kó mú wèrè wọn so. Ẹni tó mú wèrè wá, kó mú wèrè ẹ so. O ò lè sọ ọ̀rọ̀ tùbí nùbí. Ìrẹsì là ń fún yín yìí o, ẹ bá wa dìbò fún APC o, APC ni ẹ dìbò fún o, APC ní kinní kan o, tẹ bá bá ẹ bá kinní kan o, tẹ bá jẹ́ o, àwọn ọmọ yín wọ́n á lọ sóríire o, wọ́n á ṣe kinní kan o. O ò lè sọ bẹ́ẹ̀. O ò lè sọ ọ̀rọ̀ tútù fún àwọn tí ẹ̀ ń nà bẹ́ẹ̀, ẹ̀ ń nà wọ́n, ẹni kan má ké. O ò lè canvas wọn pé ah, ẹ ṣe rí rice dem tá à ń fún yín ẹ, bàbá bàbá wa wọ́n ń gbìyànjú, wọ́n ń tíráyì, wọ́n ń ṣe kinní kan. O ò lè wá ọ̀rọ̀ dúndùn tó lè fi canvas wọn tayọ èpè. Èpè tó pè ń lẹ́ dà kalẹ̀. Àwọn ìyá tí wọ́n ń gba rice yẹn, ó yẹ kó máa sọ sínú ọkàn wọn ọ̀rọ̀ tó máa ti ń gbé rice yẹn délé kó tó di pé wọ́n jẹ. Tó tèmi bá jẹ́ lára àwọn ìyá yẹn, mi ò ní dìbò fún yín o. Mo mọ tí wọ́n fi káńtà èpè yẹn, kò ń ṣoògùn. Wọ́n á gbé rice yẹn kalẹ̀, wọ́n máa sọ wípé àdàbí àyàfi tí àwọn ò bá ní ẹ̀tọ́ sí ohun tó jù báyìí lọ ní èpè yẹn ò ní padà sórí ẹ̀. Ìwọ tó ṣẹ́ èpè yẹn, tó bá ní kó máa fún ọmọ Nàìjíríà ní salary pẹ̀lú nǹkan àlùmọ́ọ́nì tọ́lọ́run fún wa nílẹ̀ Nàìjíríà, ẹ̀yin ọmọ Nàìjíríà máa wá gba salary o, Nàìjíríà ò ní poor. Àwọn kan ò mọye bank account tí wọ́n ní, both in Nigeria and foreign banks. Ẹ wá àwọn kóńgò rice kan lé wọn lọ́wọ́, ó wá ń wọ̀n wọ́n lépè. Ó gbádùn dáadáa o. Ọlọ́mọ pé o need the medical attention, urgent medical attention. Ẹ̀yin tẹ́ máa blame àwọn ìyá yẹn, mo fẹ́ kẹ́ mọ̀ wípé kò sí ní tóbìnrin ò lè ṣe nítorí ọmọ. Ẹlòmíì, last hope ẹ̀ ò ní ìrẹsì yẹn tó gbà fún àwọn ọmọ yẹn. Ẹ lè wẹ ẹ̀jẹ̀ tán ti rí ẹ̀ tán ti jẹ ìrẹsì, ṣé wọ́n kú ni? Ah. Ebi pa mí, mo mọ ìyá ayò. Ẹni tẹ́bi ò parí ò lè relate.
Kò lè yé yín. Wọ́n tó máa mú obìnrin lọ gbé abẹ́ ẹ̀ kalẹ̀ dókò kò tọ́ tó kọ́ mọ́ fi lè jẹun, kò ní débèmí àti yín. Tó máa mú àwọn ìyá wa lọ tẹ́gbá síwájú ẹ̀rọ Àríkẹ́ pé jọ fún wa lóúnjẹ pẹ̀lú tèpètèpè, kò ní débèmí àti yín. Ojú àwọn èèyàn ń rí àgàgà ní Nàìjíríà yẹn. Ẹ máa ṣe lọ. Àbọ̀ ń bọ̀ wá bóníṣẹ́ o, èè. Àbọ̀ ń bọ̀ wá bóníṣẹ́. Àbọ̀ ń bọ̀ wá bóníṣẹ́ o, èè. Àbọ̀ ń bọ̀ wá bóníṣẹ́. Ọlọ́run ò bímọ, ó bí ẹ̀san. Ẹ̀rọ Àríkẹ́, jẹ́ kí orí ẹ̀ kó fa epo. Ìwòye last year lélẹ̀ tó kéyín sókè. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ o, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Àbọ̀dún ìtì ẹ̀ ní 2025, 2026. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ o. Wọ́n tó bá àwọn Accord ṣe, ó ti ń bí APC ṣe nísìn. O APC ti fòpin ẹ̀mí wọn. Wọ́n ti fi ṣe signatory fún ẹ, right? Okùn ẹ̀mí APC dey play. A máa máa wò ó. Bóyá Minister of Petroleum náà máa fún ẹ, kó lè rí owó tiẹ̀ náà kó jẹ. Àbí Minister of kí ni máa fún ẹ? Banking and Finance. Àbí Minister of Agriculture. Ẹ jọ̀ọ́, Minister of tó bá máa fún ẹ wà rí, kẹ́ bá mi kọ sí comment section. Yorùbáwùyí lórúkọ mi. Ẹ bá mi ṣe ètò yìí, ẹ bá mi like ẹ, ẹ follow mi, ẹ subscribe sí page mi, Yorùbáwùyí. Ẹ̀rọ Àríkẹ́, mo ń bọ̀, mi tí ì dé, mo sì máa ṣe show fún ẹ. Mo máa ṣe live show fún ẹ. Ẹ bá mi tag Ẹ̀rọ Àríkẹ́ sí page sí show yìí. Ò ní àlàáfíà rárá. Àdàbí táwọn ìyá tó dúró tiẹ̀ tí wọ́n bá deserve more than nǹkan tó ń fún wọn yẹn. Ọmọ ẹlòmíì jìyà òjìṣẹ́ láti rọ ọmọ ní school, ọmọ jáde school kò ríṣẹ́. Dípò tó máa bọ́ ìyá tó máa san ọjọ́. Wà ń bẹ̀ wọ́n ṣépèlé wọn, ẹranko játijàti wèrè. Ẹ wo ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká wo gbogbo nǹkan tí wọ́n ti ṣe nílẹ̀ Yorùbá, bí àwọn Yorùbá ṣe ń pa ara wọn nísìn nítorí ọ̀rọ̀ òṣèlú. Ǹjẹ́ kò bá better kẹ́ máa fẹ́yàwó fáwọn tiwa náà kẹ̀yìn pa wá? Tọ́ kí lẹ rí sí gbogbo tó ń lọ yìí? Ẹ rí bí wọ́n ṣe ń pa àwọn èèyàn, bandit ń dín wa kù, àwọn akéwú tọrọ jẹ, ẹlẹ́sìn jàgídíjàgan. Wọ́n ń ilẹ̀ Yorùbá, wọ́n ń tọ̀nù ìtàn wa lóríṣiríṣi. Àwọn olóṣèlú náà tún ní ẹ máa pa. Wọ́n lè ká àwọn tí wọ́n lọ sílùú òyìnbó. Wọ́n tí mo kàn fẹ́ mọ̀ ni pé àwọn yín tó ń kàwé nílùú òyìnbó, ṣé wọ́n ní padà wá sí Nàìjíríà mọ́? Tó bá padà wá sí Nàìjíríà, ta ló máa jẹ, ta ló máa ṣèjọba lé lórí? Wẹ́, ẹ̀yin náà ẹ ti stage mass wedding fún àwọn èèyàn àbí? Àwọn èèyàn máa ṣe mass wedding, wọ́n á lè máa bí mi ìjọ kalẹ̀. Táwọn bàbá wa ṣe tọ́ọ̀gì fún ẹ̀yin, àwọn ọmọ tó ń bá bí náà ṣe tọ́ọ̀gì fáwọn ọmọ yín. Tálíkà, tá a bá lówó lápò, ẹja ní ọpọlọ lórí. Kí ni mo sọ? Tí a bá jẹ́, tá a bá pa ìjì hàn jí, ìjì ẹ̀rù ò ní ba ìjì mèrè, bàbá ọ̀bọ. Tá a bá jẹ́ káwọn olóṣèlú yìí mọ̀ pé a kì í ṣe ẹranko, a lè má lówó lọ́wọ́, a lọ́pọlọ lórí.